A kú oríire lọ́tùn lósì ni wọ́n máa ń kí Manuela ayaba mi Wàsíù Àyìndé nígbà kan rí tọ́. Bá a ṣe ń parí ààwẹ̀ lọ yìí, lọ́pọ̀lọpọ̀ mọ̀ tí ń kí Manuela kú oríire. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ gan-an tọ́pọ̀lọpọ̀ fi kúnlẹ̀ rẹ̀ bàbí báyìí tán sì ń kí kú oríire? Àbí tá à ń rò ló ṣẹlẹ̀ ni? Ẹ̀jẹ̀ agbẹ́yẹ̀dẹ́ tó ṣẹlẹ̀ gangan lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ìyábọ̀ Òjó ti fi ìbínú bọ́ síta sọ̀rọ̀ tó sì fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní èsì ọ̀rọ̀ tó yí bóbó lórí ọ̀rọ̀ Mọ́tún táwọn èèyàn ń drag rẹ̀ sí lórí ayélujára. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu Madam Ìyábọ̀ Òjó náà lọ́wọ́lọ́wọ́ báyìí ó tọ́. Ẹniọlá Àjàó, ọ̀rẹ́ àwọn blogger lórí ayélujára, ó náà ti fìbínú bọ́ síta báyìí. Ohun èsì tó sì fọ̀ látàrí fọ́nrán rẹ̀ tó bọ́ sórí ayélujára táwọn èèyàn sì ń drag ẹ̀ lọ́tún lọ́sì. Àwọn ará Twitter tiẹ̀ fi Ẹniọlá Àjàó pa púpọ̀. Eléyìí bú àyà. Ẹja gbẹ̀yìn débẹ̀ ohun tí Ẹniọlá Àjàó náà sọ lẹ́yìn ìgbà táwọn èèyàn ń drag ẹ̀ tán. Ẹ fìdílé nǹkan, ẹ fìdílé àpótí, ẹja jọ jẹ̀gbádùn ìròyìn tá a tún kó wá lọ́jọ́ tòní. Ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àmọ́ ń pa mọ́ ńlá ronú in táwọn èèyàn ń fojú Ìyábọ̀ Òjó mọ̀ rè lórí ayélujára lọ́wọ́ ìkòmọ̀ dáadùn. Ẹ má sì gbàgbé pé Return of Arinzo ó ń bọ̀ lójú ọ̀nà. Kọ́mọ̀ jẹ́ wípé àwọn kan lọ́mọ̀ kóra wọn jọ pọ̀ tí wọn ò sì fẹ́ kí fíìmù náà kó tà lọ́jà, kó sì ṣe bó ti yẹ kó ṣe o. Ọmọbìnrin kan tí wọ́n ń porúkọ rẹ̀ ní Mọ́tún ńlọ́mọ̀fẹ́ dá wàhálà lẹ̀ báyìí lórí ayélujára o, tí wọ́n sì ń tag ẹ̀ mọ́ Ìyábọ̀ Òjó. Kódà níṣe ni wọ́n ń fa Ìyábọ̀ Òjó létè lórí ọ̀rọ̀ Mọ́tún lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọmọbìnrin tí wọ́n ń pè ní Mọ́tún yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí máa ń rí papọ̀ pẹ̀lú Ìyábọ̀ Òjó ní gbogbo ìgbà, tán sì mọ̀ wípé wọléwọ̀de wọn ó dáńtọ́ dáadáa, ó sì dàgáńjíá. La bá rí gbọ́ wípé Mọ́tún ọmọ jẹ ìyá àjọ mọ̀ ní ọjẹ́ ìyá àjọ àwọn tí wọ́n máa ń gbàjọ lọ́wọ́ àwọn èèyàn. Ó kó gbogbo àwọn èèyàn jọ lóríṣiríṣi, ó gbàjọ lọ́wọ́ wọn ní ọ̀bámọ̀ kájọ lẹ̀ fáwọn tó bá yẹ kó kájọ. Eléyìí di wàhálà ńlá tó sì di wàhálà rántó lórí ayélujára. Àwọn ọ̀pọ̀ ènìyàn tí wọ́n wá mọ ọmọbìnrin mọ́ Ìyábọ̀ Òjó ni wọ́n bọ́ sórí ayélujára tí wọ́n sì ń fọn kàkàkí pé Ìyábọ̀ Òjó pé ọmọ rẹ o, pé àwọn amẹ́wàá rẹ o, àwọn tó máa ń fi ròdì káàkiri àkókò mọ̀bọ́yàwó náà ló ń kọ́ wọn ní gbogbo ìwàkiwà tí wọ́n ń wù lórí ayélujára báyìí. Níṣẹ́ ni mo tún gbowó àjọ lọ́wọ́ wa tí ò sì kájọ lẹ̀ o. Èyí mọ̀ ti di wàhálà. Ìyábọ̀ Òjó ti wá bóde báyìí o, ó sì ti clear yẹ. Ó ní ẹ má drag mi o, Mọ́tún skit maker tí mo pàdé lórí ayélujára ni o, tí mo sì rí bó ṣe wà hard working ni mo wò pé tọ́ kí n kúkú fi sínú Àrínzò tí mò ń ṣe. Ó ní kódà ipa tó kó gan kì í ṣe ipa tó lọ títí tó lọ fà báyẹn náà. Mo kàn ní kí n ràn lọ́wọ́ pé tọ́ bọ́mọ ìṣe ṣe skit yìí, tó bá dé orí eré gangan yóò ṣe dáadáa. Ẹ yé drag mi o, mi ì mọ́wọ́ mi ì mẹsẹ̀ lórí ọ̀rọ̀ Mọ́tún tẹ̀ ń drag mi fún o. Ìyábọ̀ Òjó ti gbé síta, ẹ yé drag mi, ẹ yé tag mi pọ̀ mọ́ Mọ́tún. Mi ò dá Mọ́tún mọ̀ ju pé ó jẹ́ skit maker lọ tí mo sì ràn lọ́wọ́ pé kó wá ṣeré nínú Àrínzò o. Eléyìí kò jù báyìí lọ. Ìrìn àjò èmi àti ẹ̀kọ́ lọ títí kọ̀ lọ fà ju pọ́ bá mi ṣe eré nínú skit, ó bá mi ṣeré nínú movie mi tí ń jẹ́ Àrínzò lọ. Báyìí ni a ṣe rí Ìyábọ̀ Òjó tó sì bọ́ síta tó wá clear yẹ lórí ọ̀rọ̀ Mọ́tún eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń drag ẹ̀ fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Tọ́ ìlànà ká gbẹ̀yìn olólùfẹ́ wa náà débẹ̀ pé Ìyábọ̀ Òjó ọ̀mọ́wọ́ kò mẹsẹ̀ lọ́rọ̀ ọ̀rọ̀ Mọ́tún eléyìí tán lọ́kàjọ tí ọ̀dájọ́ padà yìí o. Ẹ̀yẹ drag Ìyábọ̀ Òjó kẹsì mọ́ borúkọ Ìyábọ̀ Òjó jẹ́ dẹ́. Àrínzò tó ń bọ̀ lójú ọ̀nà, ẹ bá wa fìfẹ́ wò tó bá ti dé o. Ẹ má jọ kọ́ ọmọbìnrin ọmọ burúkú Mọ́tún kan kọ́ ba ayé Ìyábọ̀ Òjó jẹ́. Eléyìí lànà ká tètè mú wá sétí ìgbẹ́ ẹ̀yìn tiwa náà. Ẹ bá a mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí gan, Ìyábọ̀ Òjó ti kóró ojú sí ìwà burúkú tí ọmọbìnrin Mọ́tún yìí wò. Ìjẹ́jẹ́ mọ̀ yìí pé ó fún ní 15 invite pé níbi movie premiere táwọn fẹ́ ṣe, kó káwọn èèyàn, kó kẹ́bí, kó kára rẹ̀ wá. Ìyábọ̀ Òjó ti ní lọ́wọ́lọ́wọ́ báyìí 15 invite tóun kó fún, kó dá gbogbo ẹ̀ padà. Òun ò tiẹ̀ fẹ́ rí pẹ́tẹ́ ẹsẹ̀ rẹ̀ níbi movie premiere òun tóun pè sí gan, pé tóun bá sì rí níṣẹ́ lòun ò ní káwọn bouncer báwọn ọlọ́pàá kan lọ tì mọ́lé ni. Kẹ́ ẹ lè bá mọ̀ pé Ìyábọ̀ Òjó ti kóró ojú sí ìwà burúkú eléyìí tí mo tún wù tọ́. Ìyábọ̀ Òjó ti bọ́ síta tó sì ti clear yẹ lórí ọ̀rọ̀ yìí. Ó ní ẹ yé drag mi o, èmi àti Mọ́tún mo fẹ́ ràn lọ́wọ́ ní ìmọ̀ sí ìwà burúkú tó ń wù lọ́wọ́lọ́wọ́ yìí. Ọlá Àjàó tó jẹ́ àgbà òṣèré ilẹ̀ wa ní kí ló dé kò sígbà tí Ẹniọlá Àjàó jáde síta táwọn blogger ọmọ ní gbọ́ ọmọbìnrin yìí sẹ́yìn náà ti rí fọ́nrán kan tí ń lọ lọ́wọ́ lọ́tún lọ́sì. Àwọn ará Twitter ti wọ́ Ẹniọlá Àjàó jìnnàjìnnà. Kódà níṣẹ́ làwọn ará Instagram náà tẹ́wọ́ gbà á.
Tẹ́ bá rí bí wọ́n ṣe wọ́ ọmọbìnrin yìí lórí ọ̀rọ̀ Ṣẹ́gun Ògúngbèmọ̀ ní pẹ̀lú ibi tó lọ, tó sì ti lọ yẹ́ wọn sí, tó gba microphone, tó náà ní kóun náà kóun fi iyọ̀ àti ata sí kí gbogbo ẹ̀ lè dùn, kí gbogbo gbọ́ngbọ́n náà lè kán sí i, lọ́ba sì ń praise Ṣẹ́gun Ògúngbè o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn screenshot, wọ́n sì screen record àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí Ẹniọlá Àjàó sọ pé English woman yẹn ọ̀tálì níṣẹ́, wọ́n ní òyìnbó Ẹniọlá Àjàó kò bára wọn mú. Ẹniọlá Àjàó ti wá bọ́ tà báyìí o, ó sì fìkìlọ̀ síta. Ó ní gbogbo ẹni tọ́wọ́ bá bà báyìí, ilé ẹjọ́ ni. Kí ní ṣe tèmi ti yín papọ̀? Gbogbo ẹ̀yin kẹ́yìn tẹ́ bá lẹ́ẹ̀mọ́ bà mí jẹ́, ẹ̀ mọ́ sọ̀rọ̀ ẹnu mi, ẹ̀ mọ́ sọ gbogbo ẹ̀, ẹ fojú balẹ̀ ẹjọ́ láìpẹ́ tán. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi Ẹniọlá Àjàó ṣe yẹ̀yẹ́ lórí ayélujára, ẹ lọ́kọ́wọ́ ọmọ yẹn bá sọ. Ẹniọlá Àjàó ti bọ́ síta báyìí o, tó sì ti jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn tí ń fòun ṣe yẹ̀yẹ́, tó sì ń fòun pa káàkiri orí ayélujára, ẹ̀wọ̀n ọlọ́pàá lòun èfi kó anybody lọ́wọ́ báyìí o. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí ńlá tó ń rí gbọ́ taníkáyé tìmú wá sétí ìgbẹ́ ẹ̀yìn olólùfẹ́ Ẹniọlá Àjàó náà pé tọ́ ẹ sọ́ra, ẹ mọ́ fẹ́wọ̀n jura bọ́dún ṣe ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Ṣé ẹ mọ̀ pa ìṣẹ̀fẹ̀ ṣàjọyọ̀ Ramadan Kareem ni? Ẹ má lọ ṣe Ramadan Kareem lọ́gbẹ́ ẹ̀wọ̀n. Ẹniọlá Àjàó ti fìkìlọ̀ síta. Ìwọ ẹ kú oríire, ẹ kú oríire kọ̀mọ̀nì tán lọ́dẹ̀dẹ̀ gbogbo wa. Báyìí làwọn èèyàn mọ̀ sí ń pariwo ẹ kú oríire ní ọ̀dẹ̀dẹ̀ Emmanuela ayaba mi lọ́dẹ̀dẹ̀ rẹ̀ rí nígbà kan rí ni o. Emmanuela Ẹlẹ́bà Yẹ́lò Adérọ́pò ayaba mi, tọ́pọ̀lọpọ̀ tiẹ̀ tó máa ń pè ní apọ́npẹ́pọ̀ rẹ̀ òrèǹtẹ̀ tiwa. Báyìí làwọn èèyàn ṣe ń kíkú oríire ní ilé rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ǹjẹ́ yìí náà ti gbọ́ pé wọ́n ti fi Emmanuela tiwa, wọ́n ti fi jẹ Sẹ́ríkì Ìyálájẹ́ of Egbaland? Báwo ràn ṣe bọ́ síta pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń wó tuurutu ní ilé rẹ̀, lọ́pọ̀lọpọ̀ ti ń sọ pé Emmanuela òun gan ló tọ́ sí, òun gan ló yẹ. Emmanuela rẹwà, Emmanuela mọ̀ ń pọ̀rọ̀ ajé, Emmanuela mọ̀ ń pa gbogbo ẹ̀. Báyìí làwọn èèyàn ṣe ń sọ lórí ayélujára o, tọ́pọ̀lọpọ̀ sì ń sọ pé Emmanuela gan ló tọ́ sí o bí wọ́n ṣe fi jẹ Sẹ́ríkì Ìyálájẹ́ of Egbaland lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ mọ̀ pé kò sí àwọn alátakò ọ̀ wà, àwọn tí ò gba tiẹ̀, báwọn tó gba tiẹ̀ bá tiẹ̀ pọ̀, ara wọn kàlàǹbàní kan tí wọ́n sà ń sọ pé rárá o, Emmanuela báwo, Emmanuela kọ́ leléyìí tọ́ sí o, wọn ò wá rẹ́lòmíì tán lè fi jẹ Sẹ́ríkì Ìyálájẹ́ of Egbaland. Lọ́pọ̀lọpọ̀ bá tiẹ̀ ń sọ wípé à ọ̀dà wọ́n bá tiẹ̀ fi jẹ Sẹ́ríkì of tí wọ́n bá tiẹ̀ fi jẹ Sẹ́ríkì Ìyálájẹ́ of Egbaland, adé dà lórí rẹ̀, kò lọ́kọ náà. Ṣé bẹ́ẹ̀ ni tó bá lọ́kọ́ lé lọ́yẹ kẹ́ fi jẹ Sẹ́ríkì Ìyálájẹ́ of Egbaland? Ẹ sì wo sùnsùn. Bẹ́ẹ̀ làwọn kan ṣe ń pariwo pé wọ́n ti tòṣèlú bọ́ ni, wọ́n ti tòṣèlú. Àwọn kan tiẹ̀ ń sọ pé kò dájú pé kí Wàsíù Àyìndé mọ̀ mọ̀ sí pé bí wọn ò ṣe sí lọ́dẹ̀dẹ̀ ara wọn, Wàsíù Àyìndé wọn yóò kúkú gbọ́ sí pé wọ́n ti fi jẹ Ìyálájẹ́ of Egbaland. Èyí la rí gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí títí tó ń fò ràìnràìn lórí ayélujára. Ta ní ká tètè tún mú wá sétí ìgbẹ́ ẹ̀yìn olólùfẹ́ tiwa náà pé tọ̀ ṣe ti gbọ́ pé wọ́n ti fi Emmanuela Ẹlẹ́bà Yẹ́lò Adérọ́pò jẹ́ Sẹ́ríkì Ìyálájẹ́ of Egbaland lọ́wọ́lọ́wọ́ báyìí? A kú oríire lọ́tún lósì tọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Emmanuela. Bẹ́ẹ̀ bá ti rí ẹ mọ́ kí o ti di Ìyálájẹ́ o. Ọ̀wọ̀ sì tún gbọ́dọ̀ wà fún lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí ọ̀wọ̀ téèyàn bá lè fún àgbàlagbà ni wọ́n ń fún Ìyálájẹ́ of Egbaland. Ah, Ìyálájẹ́ of Egbaland no be small thing o. Ariwo ti gborí ayélujára kan. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Emmanuela, ẹ máa fò, ẹ máa yọ̀ pé Emmanuela ti di Ìyálájẹ́ of Egbaland lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí la rí gbọ́ ta sì tún nítọ̀ kò ní dáa ká mọ̀ mú wá sí ti gbé ẹ̀yin olólùfẹ́ tíátíá náà pé Emmanuela Adérọ́pò ayaba mi Wàsíù Àyìndé, òun náà ti di Sẹ́ríkì Ìyálájẹ́ of Egbaland o. Tọ́ a kú oríire o. Tọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbọ́ wa nílé lóko, ojú tẹ̀ fi ń gbọ́ wa kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ̀ sì fi ń gbọ́ wa kò ní di o. Subscribe button yìí kì í ṣe pẹ́ sanwó, ẹ bá wa tẹ̀ ẹ tẹ̀lé wa lórí ìkànnì yìí kẹ́ ẹ lè bá a mọ̀ jẹ gbádùn bó ṣe ń lọ mìíràn tá à ń mú wá fẹ̀yìn tíátíá. Ẹ ṣé púpọ̀ o, ẹ kú ìkàlẹ̀.